بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ọlọ́run dákun máa tán náà dánwò.
Màtánà àdánwò.
Sàtì àdákun máa tán ti ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ó máa sọ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Òjò kéjò
tó bá gbọ́ pọ́nlọ́ mi.
Ó di dandan.
Ó ti gbọ́jọ́ pọ́.
Òkúrò wà látòkè délẹ̀.
Ìgbé ẹ̀kún kó sọ nílé wọn. Ọlọ́run dákun máa tán náà dánwò. Sàtì àdákun máa tán ti ìbànújẹ́. Sílùú Ògbómọ̀ṣọ́ látòkè délẹ̀, ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. Àmú kí bàbá wa Kábíyèsí Ọba Mustapha Abdulkareem Bello, Oníbọ̀sùnlá ti Bọ̀sùnlá, mo kí yín púpọ̀. Ọlọ́run kọ́ wọ́n sì ẹ̀jẹ̀ àárín yín pẹ́. Sọ pé yẹ ní yẹ̀yẹ́ ní
ayọ̀ bá kalẹ̀.
Ní irọ́ àdàbà.
Àrọ̀bá lọ́wọ́.
Aṣá lékelèké
kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkèrè. Yíyẹ ní yẹ̀yẹ́ lé ayọ̀ bá kalẹ̀. Rírọ̀ ní ràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkèrè.
Ọba wa tí a wí.
Ọba wa ti dé.
Onílé pọ́n balẹ̀ àníládá. Bálejò pọ́n balẹ̀
àrírọ̀rùn. Àwa tá à ń pọ́n balẹ̀
ká máa ṣòfò ọmọ.
Yíyẹ ní yẹ̀yẹ́ lé ayọ̀ bá kalẹ̀. Irọ́ ní ràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí, ọwọ́ ọ̀la ọba àtòkè.
Mo kí former chief of staff to the late executive governor of Oyo State, Ọ̀túnba Christopher Lawal Akala, bàbá wa Alhaji Abdulrazak Abdulrahim Agbeti, mo kí ẹ̀yin náà púpọ̀. Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín.
Àmín.
Mo kí bàbá wa Engineer Abdulrauf Abdulsalam Lutonia, mo kí yín. Alhaji Abdulkabir Wálé Àdìgún, mo kí ẹ̀yin náà. Mo kí Jagun Mọ̀lété, mo kí yín. Mo sì kí bọ̀dá wa, bàbá wa Alhaji Aminu Lahi Bello, mo kí ẹ̀yin náà. Ọlọ́run ní jẹ́ ẹ̀ máa padà sí. Mo kí gbogbo council imam. Mo kí gbogbo àwọn òbí oníwòlímọ̀ lọ́kùnrin lóbìnrin. Mo kí gbogbo àwọn ọmọ oníwòlímọ̀ lápapọ̀. Mo sì kí bàbá wa Sheikh Ustaz Abdul Fatah Badmus. Ọlọ́run má ṣàbọ̀ adótì kọ́lọ̀ ní àríyé pẹ́.
Àmín.
In tí wọ́n ní kí n ṣe òpọ̀ mi ìsìnfẹ́ gbà wá lásìkò.
Hayyakumullah.
Bàbá wa tí wọ́n dá ilé ẹ̀kọ́ yìí lẹ̀ àti gbogbo àwọn ọmọ ìyá wọn tí wọ́n ti lọ ni wọ́n ní kí n ṣàdúrà fún. Bàbá wa Malam Abdulkareem Bello, tí gbogbo ayé mọ̀ sí Malam AK Bello. Bàbá wa Alhaji Isa Bello àti bàbá wa Alhaji Lawal Bello. Ṣe rí bàbá wa yìí, ẹni àdúrà púpọ̀ ni wọ́n.
Hayyakumullah.
Bàbá wa Malam AK Bello, ẹni àdúrà púpọ̀ ni wọ́n. Kódà kó ṣe pé wọ́n ṣe nǹkan míì láyé ju ń tá torí ẹ̀ jókòó yìí lọ, ó ti tó.
Allah.
Sọ pé yábì náà lẹ̀dí àìkọ́dọ̀ ti dùn ní yá máa rí fún.
Yàbínà lẹ́dí àìkọ̀zọ́t دنيا معارف.
Alájọ bá dé abukaka na lè abina ilbiladi abá.
أبوك كان لأبناء البلاد أبا. يا ابن الذي أيقظت دنيا معارف.
Nínú àwọn àfáà àgbà ní Mísírà, òun ni ó pàdé ọmọ àfáà àgbà kan nígbà tó àfáà àgbà yẹn jáde láyé, bí irú bẹ́ẹ̀ mi ṣe ń jẹ́ ọmọ àfáà àgbà ní ìsìn tí mo wá pàdé Alhaji Rufai táwọn náà jẹ́ ọmọ àfáà àgbà, ṣùgbọ́n tí bàbá wọn ti ń jáfáà àgbà ti wá jáde láyé, mo wá pàdé wọn lọ́nà, mo wá ní ẹ̀hẹ́.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Àfáà àgbà yẹn wá kọjú sọ́mọ àfáà àgbà tàná, wọ́n ní yábìnà lẹ́bì ayẹ̀kọ̀ọ̀zọ̀ tuntun ní àmà àrífò.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Ìwọ ọmọ ẹni tó ṣe wípé bàbá rẹ nígbà tí ń bẹ láyé, ìmọ̀ rẹ̀, owó rẹ̀, dúkìá rẹ̀, gbajúmọ̀ rẹ̀, kò fi ṣe nǹkan kan láì ju kó fi yẹ àwọn tí wọ́n fẹ́ dòkú lọ tó sì dá láàyè.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Bàbá ọmọdé kébèrè tí wọ́n bí Alhaji Rufai nígbà tí wọ́n ń bẹ láyé, ọmọ àwọn lóòótọ́ o, wọ́n ṣe dáadáa lóòótọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ́ o, ṣùgbọ́n wọ́n ṣe àwọn dáadáa kan tí ọ̀hàn sí tó ṣe pẹ́ láàrin àwọn àtọ́lọ́run ni àtàwọn tí wọ́n ṣe fún.
أبوك كان لأبناء البلاد أبا.
Àwọn tí bàbá yìí ṣe dáadáa fún nígbà tí wọ́n ń bẹ láyé, òun lèmi ń bẹ, àgbọ́dọ̀ mọ́ wí. Torí pé bàtà ń wá àyè ìmáàmà yìí, nínú àwọn tí wọ́n mú mi lọ bá nú ilé tí bàbá sọ pé máa lọ́ọ̀dì ìmáàmù ní bàbá Amalabé Kébé ló ń bẹ.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìjọ náà lọ́hùn, àwa méjì lájọ lọ, àwa méjì. Àwa méjèèjì la wọnú ilé. Nígbà tá a wá dọ́dọ̀ wọn, tá a jọ sọ̀rọ̀ tán, wọ́n wá ní kí ẹni bá a jọ lọ jáde. Ó wá jáde, ó ku èmi wọn nìkan. Wọ́n wá ní mọ́wọ́ rẹ̀ wọ́n máa fọ ọwọ́ ní ọ̀rọ̀ wáyìí. Ọlọ́run ló mọ̀ bí bínú pé ni wọ́n ń sọ ní o, bí tápà ní o, bí nǹkan ní o. Wọ́n ṣáà wí tí wọ́n wí ìdílé wọ́n ní ìmáàmù máa lọ, ìwọ ló jẹ ìmáàmù Ògbómọ̀ṣọ́.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Ẹ̀yin wá ní àṣẹ́kùbọ̀ wọn. Ẹ̀yin lọ́nà ń lò, bàbá yín lọ́nà ń lò ní sábàbí láti sọ Ògbómọ̀ṣọ́ di tó dà lónìí ní dáadáa.
أبوك كان لأبناء البلاد أبا.
Bàbá yín mọ́kọ́ lánàá, bàbá yín ni bàbá gbogbo Ògbómọ̀ṣọ́ tí gbogbo ayé gbà fún pé bàbá bí ọlọ mú bàbá Ògbómọ̀ṣọ́ wá tí ẹnìkan kan tẹ́nu rẹ̀ ògbọ́n l'Ógbómọ̀ṣọ́ yìí kọ́ ní èké Bello rẹ̀ ṣe bàbá, ẹnu rẹ̀ ọwọ́ ń gbẹ.
أبوك كان لأبناء البلاد أبا.
Lánàá sẹ́ tí wọ́n bá sọ pé bàbá Ògbómọ̀ṣọ́ ló jókòó yìí, tó wá ṣe pé Malam AK Bello ni wọ́n náwó sí l'Ógbómọ̀ṣọ́ yìí, ẹni tí ó sọ pé kì í ṣe bàbá Ògbómọ̀ṣọ́ ò lè wí gbangba, kò tó bẹ́ẹ̀.
يا ابن الذي أيقظت دنيا معارف.
Bàbá yín wá ń jẹ́ bàbá lánàá, wọn kọ́ tó jáde láyé, wọ́n wá gbìyànjú láti sọ àwọn tó pọ̀ di bàbá. Inú àwọn tí bàbá yín sọ di bàbá lèmi ń bẹ.
أبوك كان لأبناء البلاد أبا.
Ọlọ́run ló bàbá yín sábàbí láti sọ àwọn èèyàn tó pọ̀ di bàbá o, ṣùgbọ́n nínú wọn lèmi ń bẹ lónìí. Èmi ni bàbá mùsùlùmí Ògbómọ̀ṣọ́, àtẹni tó fẹ́ àtẹni tí ò fẹ́.
أبوك كان لأبناء البلاد أبا.
Bàbá wọn sọ pé a di bàbá Ògbómọ̀ṣọ́ tẹnu wá gbà á láti sọ. Tá a wí tí ẹnìkan ò lè kó sí alẹ́nu, tó ṣe pé ní tí ó kó sí alẹ́nu náà, wọ́n kó sí àwọn ìrántí ẹ̀ náà lẹ́nu lọ́la. Mo rò pé báyìí nísìnyí, táwa lọ náà ń lò sábàbí láti di bàbá nínú ẹni tó lọ lò ní Malam AK Bello.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìtumọ̀ ọ̀rọ̀ ni pé bàbá yín ń jẹ́ bàbá lánàá, kó tó jáde láyé wọ́n wá sọ àwọn tí wọ́n pọ̀ ní bàbá, ìjẹ́ bàbá wọn ò wá ní parẹ́ mọ́ láíláí.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìbàdàn àti Alájì Àgbẹ̀tì tá a pàdé lóde tá a kúrò ní ìsìn, mo sọ àwọn kinní kan tí wọ́n ṣe, gbogbo ayé gbọ́, ẹlòmíì ò mọ̀ pé wọ́n máa ń ṣe kó lè wọnú ìtàn ni.
الله.
Èyí tó ń wí yìí náà kó lè wọnú ìtàn là ń ṣe ń wí. Ẹlòmíì ọmọ sọ lọ́la pé ẹgbẹ́ kí ni AK Bello sí ọ̀kan nú ẹ̀ lọ́gbọ́n yìí lẹ́lẹ̀ yìí ọ̀dà Sọ pé kéèké ló wà nú ẹni tó sọ ìmáàmù yìí di lè máàmù.
يا ابن الذي أيقظت دنيا معارفا.
Bá àti ẹ̀ ṣàdúrà fún àdúrà ń bá wọn.
أبوك كان لأبناء البلاد
Dáadáa tí wọ́n ṣe yìí náà tó káfi ṣàdúrà fún bàbá wa Alhaji Isa Bello, ó tó káfi ṣàdúrà fún bàbá wa Muhammad Awal Bello àti gbogbo àwọn tí wọ́n kù.
أبوك كان لأبناء البلاد أبا.
Ọ̀kanu ẹlẹ́ẹ̀kejì la in fakharta bi abai lahum sharafun.
لئن فخرت بآباء لهم شرف.
Qulna sadaqta walakin bi'sa ma waladu.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Alhaji Rufai Bello, bàbá wa ó mọ̀sùn láti gbogbo ẹ̀yin ọmọ tí bàbá fi ilẹ̀ mọ́ kí ikú oríire.
لئن فخرت بآباء لهم شرف.
Ká sọ pé nígbà tí onímọ̀sùn lá, ká sọ pé nígbà tí bàbá wa Malabeke Bello ń bẹ láyé làwọn àròyìn dáadáa wọn tí wọ́n ṣe tó dáa tó dáa tó dáa tó dáa báyìí, láàwárí ọmọ kankan lẹ́yìn wọn tá a lè sọ pé "Ah, bí bàbá rẹ̀ ti ń ṣe ní ṣe àbá sọ pé sòun ló bí yín sá."
لئن فخرت بآباء لهم شرف.
Wọnú ilé mi lọ, ọlá àná ni wọ́n ń lò bẹ́ẹ̀ láti tán bẹ̀ lónìí. Bàbá wa Malabeke Bello lọ, ọlá òsì lọ́lé wọn.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Ìdíyàn fi máa ń mọ̀ bóyá yìí èkú dáa, ìkan bẹ̀ ní káwọn ọmọ rẹ̀ máa ṣe dáadáa lẹ́yìn ẹ̀ nínú tá a fi máa ń mọ̀ bóyá yìí èkú dáa nù. Bàbá wa lọ tán, ilé kéwú òkú, wàlímọ̀ òkú, gbogbo ètò tá à ń ṣe ń lọ déédéé, ẹ̀yin ni mo kí bẹ́ẹ̀ kú oríire.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Wípé tó bá ṣe wípé àná dáa lòní àwa dáa mọ́, àbá sọ pé ọmọ àlè ní Malabeke Bello fi ilé ayé lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ lónìí pé ààrẹ àbẹ́ ìwọ́nú ilé àwọn àbá àwọn ṣẹ́yàn sì kú ń bẹ̀.
لئن فخرت بآباء لهم شرف. قلنا صدقت ولكن بئس ما ولد. قلنا صدقت ولكن بئس ما ولد.
Ṣùgbọ́n bí èèyàn bá rí yín báyìí nísìnyí tó bá sọ pé ọmọ àlè làwọn eléyìí, ẹ̀ ti mọ̀ pé ìran wọn kò séèyàn gidi ń bẹ̀. Torí bẹ́ẹ̀ mo kí kú oríire. Ọlọ́run ní wọ́n bàjẹ́.
Alhamdulillah. Àmín.
Ẹ̀wọ̀n kan nítorí pé mo fẹ́ wá jòkólẹ̀ yìí. Aláàjì Àgbẹ̀tì, Aláàjì Àgbẹ̀tì, mo fẹ́ kẹ́ ẹ gbọ́n tí mo fẹ́ wí dáadáa ní ẹ jókòó, ẹ kàn máa gbọ́ mi ni.
Ọmọ gbọ́.
Torí pé mo fẹ́ wá ìjòkólẹ̀ yìí lónìí. Aláàjì Rufai wá rán Aláàjì tó ké sí mi pé àwọn ń bọ̀ ìjòkólẹ̀ yìí o, nítorí pé mò ń bọ̀ kí n wá dúró káwọn fi dé.
لئن فخرت بآباء لهم شرف.
Bí mo ṣe wá dé tí mo jókòó lẹ́gbẹ̀ẹ́ mọ̀sùn làwọn mọ̀sùn náà sọ pé àbúrò mi ń bọ̀ o. Sẹ́wọ̀n pé yọ bẹ́ẹ̀ bá lábúrò gidi yóò fi yan gàn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló ní ẹ̀dá kò ní í jíṣẹ́. Ká sọ pé rádaràdà lẹ́rí ni wọn ò ní í sọ nǹkan kan nínú pápá ṣe fẹ́ ṣe ta dé lóhùn ń bọ̀.
قلنا.
Mo dé báyìí, ó bọ̀sùn la ní àbúrò mi lóhùn ń bọ̀ o. Wọn ò wá dákọ̀ àbúrò wọn, sẹ́mi náà ti wá mà àbúrò wọn tó jẹ́.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Wọ́n wá bi mí léèrè pé àbí mò ń kájú, mo ní ha bàbá tí Rufai ní kí n jókòó ibi bá jókòó dalẹ́ ní. Ó ní ìgbà Aláàjì Rufai bá dé á tó lọ. Kódà tí ò bá séèyàn kankan mọ́ lórí tẹ́ǹtì, tó ṣe báwa nìkan lájókòó, Aláàjì Rufai yọ̀bà wa ń bí.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Irú bálájì Rufai ṣe bá a sì jókòó lẹ̀ tí wọ́n bá wa yìí, ẹni tó lè ṣe bẹ́ẹ̀ mọ̀ àwọn ará ẹ̀ l'Ógbómọ̀ṣọ́.
Allah.
Torí pé a lè kéré jù báyìí lọ, kò ju gbọ́ǹkan la máa rán dóńgó ń ṣẹ́ o.
حياكم الله.
Òwò lè máa wò pé mélòó ni á, kò ju gbọ́ǹkan la máa rán dóńgó ń ṣẹ́ o. Ṣùgbọ́n nínú ẹni tí ẹnu rẹ̀ ká wa, òun l'Àlájì Rufai wà.
Allah.
Ẹnu wọn ká wa tọ́pọ̀. Kì í ṣe pé torí pé wọ́n ń fún wa lọ́wọ́ fa, torí báwọn èèyàn ń bẹ tí wọ́n ń fún wa lọ́wọ́ ju tiwọn lọ. Kì í ṣe pé torí nǹkan kan, ṣùgbọ́n ìwà wọn dáa, wọ́n dúró dáadáa, bàbá wọn wọ́n dúró bí akin. Ah, la ilaha illallah.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Àwọn náà
حياكم الله.
Màá máa kọjá lọ wájú ìta, iwájú ìta mọ́nà.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run àtún pèmí lórí fóònù pé ìmáàmù ẹ̀ tí ẹ̀ kí mi.
Èmi sì máa ń sá fún wọn ni.
Àpò.
Torí bẹ́ẹ̀ lè kọjá kẹ́ ẹ mọ́ gbàpò owó ₦25,000. Wọ́n máa ń gbà lẹ́ẹ̀mejì lójúmọ́.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Bá a pàdé lóde, àgbòwó. Bí wọ́n wá jímọ̀, àgbòwó. Bí mò ń rìn lọ́sọ̀ pàdé mi, àgbòwó. Bí mo sá fún wọn, wọ́n tún bínú. Ṣé bàbá tiẹ̀ ṣe bẹ́ẹ̀? Bàbá rẹ ti ń bẹ láyé gan ṣe ká tó sọ èyí tí ń bẹ láyé kìá mọ̀.
قلنا صدقت ولكن بئس ما ولد.
Ó ta kírun bàbá ń wá ṣe báyẹn lánàá, káwọn ọmọ wọn náà tún wá dúró báyìí lónìí. Kọ́mọ yẹn wá ránṣẹ́ sí wa ká sọ pé àgbọ̀ tiẹ̀, Ọlọ́run náà lè má gbọ́ tiẹ̀ mọ́.
لئن فخرت بآباء لهم شرف.
Torí bẹ́ẹ̀, gbogbo àwọn bàbá wa mẹ́rẹ̀ẹ̀rin àbí mẹ́tẹ̀ẹ̀ta yìí àti gbogbo àwọn tó kù, Ọlọ́run ṣàbá wa kẹ́ wọn.
Àmín.
Malam AK Bello àti Alhaji wa Isa Bello, Alhaji wa Muhammad Al-Awwal Bello, gbogbo wọn pátá, bá wa ṣe wọn lọ́mọ àlìjánná.
Àmín.
Allahumma ighfir lahum warhamhum.
Àmín.
Wa'afihim wa'fu anhum.
Àmín.
Wa wasi' madkhalahum.
Àmín.
Wa akrim nuzulahum.
Àmín.
Allahumma naqqihim min adh-dhunub.
Àmín.
Kama yunaqqa ath-thawb al-abyad min ad-danas.
Àmín.
Allahumma ighfir lahum khatayahum.
Àmín.
Wa ahsin aqibatahum.
Àmín.
وادخل الجنة مع الذين أنعمت عليهم من النبيين والصديقين والشهداء والصالحين.
آمين. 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 آمين.
وحسن أولئك رفيقا بلا حول ولا قوة
إلا بالله العلي العظيم.
Látọ̀ bàbá wa Oníbọ̀sọ̀lá tó fi lọ́dọ̀ bàbá wa Alhaji Rufai Bello, ẹ ò kárí gbogbo ohun tí bàbá fi lẹ̀ lọ́mọ àtàwọn màmá wa nínú ilé, àwọn màmá wa nínú ilé, Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Ọlọ́run ní jẹ́ ẹ máa padà sí ibú.
Àmín.
Ẹ̀yin wọ́n ń dà kò ní bàjẹ́.
Àmín.
Ilé kéwù yìí, Ọlọ́run tún jó jù báyìí lọ.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Gbogbo èròǹgbà yín lórí kó lè ga jù báyìí lọ, Ọlọ́run kó má ṣe bá wa ṣe fún yín.
Àmín.
Gbogbo èròǹgbà yín lórí kílé kéwì lè jù báyìí lọ, Ọlọ́run bá wa ṣe fún yín.
Àmín.
Ilé ìfọsọ́lásí malam tí wọ́n ń kọ́ lọ lọ́wọ́ tẹ́ẹ̀sì pátì tẹ́ ń kọ́ lọ lọ́wọ́, lọ́wọ́ fún yín láṣeyọrí lórí ẹ̀.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Torí pé mo sọ kinní kan kí n tó tún sọ, malam wọ́n máa ń bá mi sọ̀rọ̀ tó pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ kan wà tí wọ́n bá mi sọ ṣùgbọ́n tó yé mi.
Allah.
Malam àwọn bá mi sọ̀rọ̀ tó pọ̀ gan, tó bá tún yá pásìkò ọ̀rọ̀ bá dé àtọ̀ máa sọ, ṣùgbọ́n nínú tí malam tí wọ́n kàn fi ìṣesí sọ tí wọ́n fẹnu sọ, òun lọ̀rọ̀ mọ́ṣáláṣí yẹn.
Allah.
Akànjọ jókòó jọ́ kan wájú ìta, wọ́n sọ tó fẹ́ sọ tó ṣe gbogbo ẹ̀, wọ́n wá ní ìmọ̀ọ́mù wọ́n ṣe sọwọ́ náà ní ẹ̀mọ̀ pé ọ̀rọ̀ wọn ọ̀pọ̀, wọ́n kàn sọwọ́ báyìí, mo sì dìde tẹ̀lé wọn, wọ́n wá mú mi lọ́wọ́ dání, awájọ wọnú mọ́ṣáláṣí. Wọn ò wí nǹkan kan tá a fi wọ́ bẹ̀, wọn ò sì wí nǹkan kan tá a fi jáde, wọ́n ìsọpọ̀ dàbọ̀, mo sì wọnú ọkọ̀, mo sì lọ. Ìtumọ̀ ẹ̀ ni pé mọ́ṣáláṣí yẹn wà lórí ẹ̀mí wọn. That is the implication.
Allah.
Ìyẹn ni tí ó bá mọ ìtumọ̀ ìṣára. Inú mi wá dùn, kò sígbà tá a kọjá ń bẹ̀ tẹ́ ní rí pé ọwọ́ ń bẹ lára mọ́ṣáláṣí tí wọ́n ń ṣe.
Allah.
Ọlọ́run ó fún yín láṣeyọrí lórí ẹ̀.
Àmín.
Ọlọ́run fún yín láṣeyọrí lórí ẹ̀.
Àmín.
Àlùbáríkà la hawla wala quwwata.
Illa billahi aliyyil azim.
Aláàjì wa Rufai sọ pé kò ní í dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run.
Dẹ́kun lọ́la.
Àmín.
Gbogbo ohun tó jẹ́
ìdùnnú ní
kò ní dẹ́kun lọ́la.
Àmín Ọlọ́run kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la.
Àjọ Rufai, ayé ò ní mú yín.
Àmín Ọlọ́run.
Ayé ò ní mú yín.
Àmín.
Ọ̀tá ò ní jèrè
tó bá ní ẹkún.
Mọ́tò ò ní tẹ́gbìn
mọ́lẹ̀ kó ṣẹ̀jẹ̀.
Omi ayé
kò ní gbé yín lọ, kò ní dẹ́kun lọ́la. Àmín. Kò ní dẹ́kun lọ́la. Àmín. Gbogbo ohun tó jẹ́ ìdùnnú ní kò ní dẹ́kun lọ́la. Àmín.
Lẹ́ẹ̀kan sí, bàbá wa Alhaji Rufai, wọ́n ní báwọn ṣàdúrà fún bàbá wa Sheikh Ustaz Abdul Fattah Badmus, àfọ àwọn akọ màálìmù wa. Ọlọ́run bá wa dúró sí màálì ẹ. Mo ti ẹ̀ kí púpọ̀ lójú malam, ẹ mójútó lẹ́yìn wọn, ẹ mójútó àjọṣepọ̀ ẹ̀yin àti Alhaji Rufai àti gbogbo àwọn tó kù. Ọlọ́run ní jẹ́ ó dàrú.
Àmín.
Ọlọ́run ó jẹ́ kẹ́ ẹ tún wọn mójútó jù bẹ́ẹ̀ lọ. Alibarika la hawla wala illa billah lazim. Bàbá wa Al-Khalifa Mansur Èjìdé, bí wọ́n bá ń bẹ lóògùn mọ̀ sórí ìlú wọn báwọn náà wà ní Ọlọ́run bá wa dúró tì wọ́n, Ọlọ́run má jẹ́ wọn máa padà sí ibùsùn. Subhana rabbika.